Aláròye máa wí o.
A kò sọ pé kí Ọbaṣá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ o, APC. Ẹgbẹ́ òṣèlú APC nípìnlẹ̀ Èkó ti ní kò sí nínú ọ̀rọ̀ àjọsọ àwọn lásìkò táwọn parí ìjà láàrin àwọn aṣòfin Èkó pé kí Ọbaṣá náà kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí olórí ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tí Ọ̀nàrẹ́bù Lasbat Meranda bá ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Lára àwọn tó wà lórí ìjókòó lásìkò ìpàdé náà ni alága ẹgbẹ́ ìgbìmọ̀ aṣefọkàntán tó mójútó ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Èkó GAC, Pa Tajudeen Olùsì, alága ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́ Pásítọ̀ Cornelius Ọ̀jẹ́lábí, kọmíṣánná ètò ìdájọ́ nípínlẹ̀ Èkó Lawal Pedro SAN. Àwọn wọ̀nyí náà lọ ṣèpàdé pàtàkì pẹ̀lú àwọn aṣòfin Èkó tí wọn kò fẹ́ gbọ́ orúkọ Ọbaṣá sétí mọ́. Lẹ́yìn tí wọ́n ti parí ìjà náà tán ni olórí ilé ìgbìmọ̀ aṣòfin Èkó tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn, Ọ̀nàrẹ́bù Lasbat Meranda, kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ tí wọ́n sì dìbò yan Ọ̀nàrẹ́bù Mudashiru Ọbaṣá gẹ́gẹ́ bí olórí ilé náà padà. Lópin ohun gbogbo, àwọn kan ń gbé ìròyìn káàkiri pé ibi tán fọ̀rọ̀ ọ̀hún tì sí ni pé wọ́n máa ní kí Ọ̀nàrẹ́bù Lasbat Meranda kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ àti pé lọ́jọ́ kejì ni Ọbaṣá náà máa kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ máa yan olórí ilé tuntun míì. Lọ́jọ́ ajé Monday ọjọ́ kẹta oṣù kẹta ọdún yìí ni Ọ̀nàrẹ́bù Lasbat Meranda kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ tí wọ́n sì dá a padà sí ipò igbákejì tó wà tẹ́lẹ̀. Lọ́jọ́ ìkan náà ni wọ́n dìbò yan Ọ̀nàrẹ́bù Ọbaṣá padà sípò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó. Ṣùgbọ́n lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ ìṣẹ́gun tísídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kẹta tó yẹ kí Ọbaṣá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ló bá pe ìpàdé àlàáfíà kan pẹ̀lú àwọn aṣòfin Èkó. Alukoro ẹgbẹ́ òṣèlú APC lẹ́kọ̀ọ́ Ṣẹ̀yẹ Ọládẹ̀jọ tóun náà wà níbi ìpàdé pàtàkì ọ̀hún tí wọ́n ti parí ọ̀rọ̀ ìjà tó ń lọ láàrin Ọbaṣá àtàwọn aṣòfin Èkó yòókù sọ pé kò sí nínú àjọsọ àwọn lásìkò tí àwọn parí ìjà náà pé Ọbaṣá máa kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lọ́jọ́ kejì tí wọ́n bá ti dá a padà sí ipò olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Èkó. Ó ní a kò fìgbà kankan mẹ́nu bà á lásìkò tí à ń ṣèpàdé náà pé Ọbaṣá gbọ́dọ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lẹ́yìn ọjọ́ kejì tí Ọ̀nàrẹ́bù Lasbat bá kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Àwọn kan tí wọn kò mọ nǹkan tàbí ọ̀nà tá a gbà parí ìjà náà ló ń sọ ohun tójú wọn kò tó. Ohun tí a sọ ni pé kí Ọbaṣá lọ gbé ẹjọ́ tó pe àwọn aṣòfin Èkó kúrò nílé ẹjọ́ tó wà. Ọjọ́ ìṣẹ́gun tísídẹ̀ẹ́ ọjọ́ kẹrin oṣù kẹta ọdún yìí ni Ọbaṣá pe ìpàdé àlàáfíà kan láàrin rẹ̀ àtàwọn aṣòfin tí wọ́n bá jà. Lára àwọn tó wà níbẹ̀ ni igbákejì rẹ̀ Ọ̀nàrẹ́bù Lasbat Meranda àtàwọn aṣòfin míì. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.